Tí gbogbo yín bá ṣe nọ́mbà ká tó kò lẹ́yìn yín, tẹ́ bá ń gbọ́ pé wọ́n pààyàn lóńdó, iṣẹ́ ọwọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá ni. I did not say they are hire killer o, but iṣẹ́ ọwọ́ wọn ni. Ẹ̀yin ará Kwara, iṣẹ́ ọwọ́ àwọn ọba yín ni o, àwọn ọba ilẹ̀ Yorùbá ni o. Tẹ́ bá gbọ́ pé Fúlàní wọ́n strike ní Ọ̀ṣun, ẹ má blame Fúlàní o, àwọn ọba wa ni, àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Tẹ́ bá tó òkú, tẹ́ bá tún rí ọwọ́ wọn bẹ̀ pé Fúlàní ni o, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń sá kíjokíjo? Fúlàní ló lẹ́wọ̀, àwọn fẹ́ pa wọ́n lọ́dọ̀. Àwọn ọba ilẹ̀ Yorùbá tó dé òní là ń pè ní, àwọn ọba ilẹ̀ Yorùbá òde tòní là ń pè ní ìkà. Àwọn ọba ilẹ̀ Yorùbá tó dé òní, they know the right thing to do, but because kò ní yọwọ́ wọn wà lọ́bẹ̀, kò wá jẹ́ kí ẹ̀mí Yorùbá kó mọ̀mú láyà wọn. Ẹ jẹ́ abira wa léèrè, ọ̀nà wo ni àwọn Fúlàní fi ní orí ọ̀fẹ́ to dominate the Yorùbá land? Ọ̀nà wo làwọn Fúlàní náà fi ràn bí oòrùn lórí ilẹ̀ wa? Gbogbo wa náà la rí tí ọmọ Fúlàní kan náà ṣẹ́ṣẹ́ jáde síta pé ignorance ló ń dà wá láàmú, kò sínú igbó wa tí wọn ò lọ, tí wọ́n bá wà ń bẹ̀, tí àwọn ọba wa ò ti gba ìṣàkọlẹ̀ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Èkó ò mọ tó tẹ̀lé ìṣàkọlẹ̀. Ẹ̀já pè ní bribe. Ṣé ká pè ní bribe ni pé ok, afẹ́ lo bíbà yìí arára wọn ya ẹ ṣọwọ́ kúdúrú, ṣùgbọ́n láyé àtijọ́ ìṣàkọlẹ̀ làwọn bàbá wa ń pè. Wọ́n jáde, Fúlàní yẹn jáde, ó sọ̀rọ̀, apariwo pé irọ́ ni. Ẹ̀yin kábíyèsí, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni, bàbá mi Azeez Gbadéṣeré, you're welcome, sir. Ó yá, ẹ jáde síta. No one of them can say anything. Mo tún challenge wọn lálẹ́ yìí gẹ́gẹ́ bí ìkan nínú ojúlówó ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ìkan nínú ọmọ káàárọ̀ oòjíire, all the first class obas nílẹ̀ Yorùbá, tí ò bá gbowó orí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Oòduà lọ́wọ́ Buhari, kó jáde síta kó wá sọ ibi tí Buhari ti bẹ̀rẹ̀ sí ràn bí ó. Ẹ mọ̀ pé tí olórí ilé bá ti bend, gbogbo ilé orí rèé, torí bá ń dùn yàn, gbogbo ara ló máa ní effect. Tí orí bá ti wọ́, gbogbo ara ló máa wọ́. Tí orí ènìyàn bá pé, ẹ rí i pé gbogbo ènìyàn máa ṣiṣẹ́ normal. Ẹ jẹ́ káwọn ọba yẹn wá jáde síta pé nígbà tí ẹnìkan tí Olódùmarè gbé jáde síta, ọmọ kan ṣoṣo bíi 1 billion, tí àwọn kan ní ká má kàn lé, tí àwọn kan sọ di overrated, ṣùgbọ́n tí ìran baba ńlá baba wọn ò lè ṣe, kò lè bọ́ bàtà ẹsẹ̀, tí Ọlọ́run ọba mi fọ́ra ẹ̀ gbé jáde síta tó halẹ̀ mọ́ Fúlàní, tí Fúlàní ń gbọ̀n, tí òtútù mú Fúlàní, tó sọ wípé mo fún Fúlàní ní 7 good days, tí ò bá fi ilẹ̀ bàbá mi lẹ̀, ohun tójú ẹ̀ bá rí pé kò fara mọ́. Kí ọjọ́ 7 tó dé, Fúlàní ti sá lọ. Tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá jẹ́ ẹni tó ní ọpọlọ, tí àwọn ọba Yorùbá jẹ́ ẹni tó gbọ́n, tí ò ṣe oníjẹkújẹ, tí ò jẹ́ wípé ọmọ àtọ̀húnrìn wá wá balẹ̀ jẹ́ ni wọ́n, irú ọmọ yẹn ṣe ló yẹ kó máa ké gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ọmọ tí ò fẹ́ kí ìran Yorùbá ó parun rèé, ọmọ tó fẹ́ gbà wá lọ́wọ́ àwọn ìkookò ìkookò pẹ́nápẹ́ná rèé. Kàkà kan ṣe bẹ́ẹ̀, àwọn gẹ́gẹ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí gbógun tí ọmọ Adéyẹmọ. Ẹni tó jáde síta pé he surrender himself to fight for the Yorùbá race. Ó dá agbọ́nà ni pé wọ́n gbé wọn lọ sábùjá, ìkọ̀ọ̀kan náà lọ sábùjá, wọn àjẹ́ káwọn aráàlú ó mọ̀ pé orí ọ̀fẹ́ kẹtẹ máa ṣe fún wa ni. And I want you to promise me, ẹ bá wa mú Sunday Ìgbòho láàyè. Tẹ́ bá ti mú láàyè, kẹ́ máa mú bọ̀ lábùjá, kí wọ́n lè ráyè máa pa ìran Yorùbá bí ẹni pẹran. Ṣé ṣèbóyá kẹ́jọ́ kò kán dúró? Kí ni Sunday Ìgbòho ṣe tí Buhari fi ń wá, tó fi lóun fẹ́ pa, tàbí tó ní ká máa mú bọ̀ lábùjá? Ṣèbóyá kán dúró, kán jókòó, kán lónìí àwọn òró nígbà tó ti rí owó, tó ti gba brown envelope, gbogbo wọn ń bọ̀ lé ní wọ́n wá ń dẹ pàkúté lẹ̀ dé ọmọ Adéyẹmọ pé kí ọmọ Adéyẹmọ lè bọ́ sí, kí Fúlàní lè máa ráyè pa ìran Yorùbá bí ẹni pẹran. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, tí ẹ bá fẹ́ kí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ó súre fún yín, ẹ wá ọ̀nà bí Sunday Ìgbòho ṣe padà wálé. Láì jẹ́ bẹ́ẹ̀, ara ò ní rokùn, ara ò ní ro ẹdìyẹ yín.
Ẹyẹlé yìí ò ní nígbàdùn, torí àwọn ẹ̀jẹ̀ ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ aláìṣẹ̀ táwọn ará bíbẹ̀ tẹ́ fàyè gbà tó ń pa nípakúpa, ẹ̀jẹ̀ wọn máa ké igbe oró, yóò máa ké igbe ẹ̀san níwájú Olódùmarè ní orúkọ yín. Torí gbogbo àwọn tó kú yẹ, a máa ró wọn mọ́ papọ̀ pé Olúwa, àwọn ọba ilẹ̀ Yorùbá ló fàyè gbà á, lè gbà á tó fi ń pa wọ́n nípakúpa. Olóyè Ìgbòho, ọ̀rọ̀ tá à ń sọ yìí, Koiki Media, tó bá lọ pẹ́jù àádọ́ṣẹ́ àwọn àṣírí tí ń bẹ lọ́wọ́ yín. Àkókò rẹ̀ tó yẹ kí ọmọ Yorùbá ó mọ̀ ọ́, ká mọ̀ pé àní àwọn ọba ní ilẹ̀ Yorùbá, ká mọ̀ pé àwọn ọba olóṣèlú, ọba ọ̀jẹ̀lú, ọba ọ̀ràlú, ọba tí ń bàlújẹ́ làwọn ọba èyí, àwọn ọba apààyàn. Tí wọn ò bá jẹ́ ọba apààyàn, ẹnu àwọn tó ti pa lóòdò lẹ́nu ìjẹta yìí, ó ti yẹ ká àwọn ọba ilẹ̀ Yorùbá ó yarí, ṣùgbọ́n kò kàn wọ́n, wọ́n ti gbowó iṣẹ́ wọn. That is why you see it very difficult to the Yoruba king to say anything about Fulani. Wọ́n ti gbowó. Èyí tí ò bá gbowó lọ́wọ́ Buhari kó jáde. Owó tó gbà lọ́wọ́ Buhari ò ti ṣiṣẹ́ tán. Wọ́n mọ̀ pé tó bá jáde síta di Fúlàní, Fúlàní á yàkàyàkà wọn. Ẹ má rò pé bí àhesọ ni o, kì í ṣàhesọ o. Kí ọba Adéyẹmí Lámídì, Aláàfin Ọ̀yọ́ àná, ó tó kú, ó fọhùn lẹ̀, ó fọhùn lẹ̀, ó fọhùn, ó tú àṣírí ń tẹ̀sẹ̀ ní kọ̀kọ̀ tí ilé Yorùbá fi ń jó. Adéyẹmí Lámídì sọ pé àwọn first class ọba ilẹ̀ Yorùbá ti gbowó orí Sunday Igboho. Sunday Igboho, wọn ní mú ẹ wá ní kíkú tàbí ní yíyé. Sunday Igboho, wọn ti sanwó orí ẹ̀. Àwọn ọba ilẹ̀ Yorùbá dẹ̀ gbà á. Njọ́ tí mo gbọ́dọ̀ yẹn, mo ní kò dùn mọ́, kò jọ mí lójú. Wọ́n gbowó orí díyà náà torí pé Fúlàní mọ ibi tó weak sí. Owó iná ní problem. Ẹ̀yin ọba yìí, tí ẹ bá wá ọ̀nà bí ẹni tọ́lọ́run ọba mìíràn láti dẹ́kun Fúlàní pípa àyàn nílẹ̀ Yorùbá kó wọlé padà, ara ò ní rọ̀ yín o. Orí àpèrè yẹn yóò bẹ̀rẹ̀ sí gbóná mọ́ yín. Gbogbo ẹ̀yin first class ọba tí Buhari fún lówó, tẹ́ bẹ̀rẹ̀ sí fi Buratai jẹ oyè, tẹ́ bẹ̀rẹ̀ sí fi El-Rufai jẹ oyè, torí pé ẹ fẹ́ gbẹ̀mí ọmọ Adéyẹmọ Ìgbòho, ẹni tó sọ pé kí ìran Yorùbá ọmọ parun. Ẹ bá tètè wá ọ̀nà tí Sunday Ìgbòho fi wọlé, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú yín á ní òun ìbámu kó má jọba. Tó bá yẹ pé ẹni tó ń bọ̀ níwájú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yóò bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe. Tó bá yẹ pé ẹni tí ń ya bọ̀, èmi ò mọ kankan lè fi tó. Ṣùgbọ́n ẹ má bá mi ṣe ní ìrò. Tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá kọ̀, tí wọ́n mọ ohun tó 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 tọ́ tó yẹ láti ṣe, tí wọ́n bá kọ̀ tí wọ́n ò bá ṣe, àwa náà ò ní padà lẹ́yìn wọn. Onímọ̀ sọ pé gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, they know the right thing to do. Ṣé ènìyàn máa ní èèyàn máa ní ọkọ lé máa fọwọ́ kó mi ni? Àwọn àgbà ìjọ̀wọ̀n àná, wọ́n ní àyè ní ọkọ nílé máa lọ fi ọwọ́ kó mi. Nígbà tá lẹ́ni tó lè gbè wá níjà tọ́lọ́run gbé dìde, nígbà tá ní àyèyè ọmọ, ojúlówó ọmọ that can do it, tó bẹ̀rẹ̀ ní láti fèsì Fúlàní, tí àwọn ọba yóò lè pé bíríkótó bíríkótó kan pera wọn lóńdó, lẹ́kìtì, ní Ọ̀ṣun, lọ́yọ̀ọ́, lóògùn, ní Ọ̀ṣun, lé èwo ló tún kù bẹ́ẹ̀, Ògùn, Èkó, dé Kwara, dé Kogi, kákóra wọn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Tinubu nílẹ̀ l'Àbújá pé tó bá lu ọdún 8 ẹ̀tọ́ ibi ló ń bọ̀. Ṣó nígbà tí Fúlàní bá papá tán ni? We need Sunday Igboho back home. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀ yìí? Lóòótọ́ ni Sunday Igboho ṣe Buhari. Ṣé Sunday Igboho náà tún ṣe Tinubu ni? Ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣe Buhari ni pé don't kill my people, má pa àwọn Yorùbá mi mọ́. Buhari dẹ̀ fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá run ni, torí àti gbéṣẹ́ yẹn fún Burkina Faso náà ti lọ ṣe meeting yẹn. Mo sọ pé táwa bá ń sọ̀rọ̀ with fact and ẹ̀rí ni. Burkina Faso náà ti lọ ṣe meeting yẹn pé even the before kí Tinubu tó máa gbé, kó tó máa gbé Buhari káàkiri ọ̀dọ̀ wa mi báyìí pé ẹ dìbò fún o, ṣé bàbá o, ṣé bàbá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe ṣé bàbá ń gbà yẹn lọ́hùn ní Fúlàní ti patọ́ o. Wọn ò mọ̀ pé ṣé ikú náà ń sọ, ṣé bàbá ti ṣé ikú.
Wọ́n dẹ̀ ní ikú yẹn he nígbà tó jẹ́ pé ẹni abáwí fún ọba jọ́ gbọ́ ni orí ọ̀kẹ́rẹ́ kokoko láwò. Burkina Faso náà ti lọ ṣe meeting yẹn náà ti gbé iṣẹ́ yẹn lé Buhari lọ́wọ́: how to conquer the Nigeria, how to take over Nigeria, how to dominate Nigeria by Danfodio family called Fulani. Ó dẹ̀ ní pé tó bá jẹ́ yẹn ni, ẹ má worry. Ṣùgbọ́n nígbà tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní 2015, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn, ìgbà tó di 2020, adániwáyé gbé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàjáde síta. Ìbá pa ilẹ̀ Yorùbá, torí ó ti dá ìbẹ̀rù sí ọ. Those people call themselves general in Yorùbá land, retired general officer, ó ti dá ìbẹ̀rù sí ọkàn wọn. Ìṣọwọ́ pa èèyàn tó máa gbé wọlé, bó ṣe pààyàn lókè Ògùn náà máa pààyàn lẹ́kìtì náà máa pààyàn lọ́yọ̀ọ́. Láàrin bí oṣù bíi 6, ilẹ̀ Yorùbá ìbárù, ilẹ̀ Yorùbá ìbájoro. Inú ẹ̀ ti dùn pé idán lọ, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé kó máa ta gìtá yẹn lọ. Lọ́mọdé yẹmọ yọjú ládàániwáyé tí ọmọdé yẹmọ síta. Àwọn kan sọ pé má lọ sí gẹ́gẹ́ ìyọ ọ́ tọjọ́ ọmọ ẹjẹ́ kọjọ́ 7 ó pè. Èmi ọmọ aládìkún, èmi ọmọ aládé ládé ládé aláàbẹ̀ ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin. Wọ́n dé ìgbà wọ́n dé gàngán yẹn. Nígbà tọjọ́ 7 máa pé, Sálísù ti fèrèfé, ó ti dohun àwátì ní gàngán. Ẹ he now motivate the Yorùbá pé we can do it, we can do it, we can do it. Ẹ̀ṣẹ̀ tí Buhari tí Sunday ọmọdé yẹmọ ṣe Buhari nìyẹn, torí pé assignment tó fún Buhari látọ̀dọ̀ wọn wá ní pé kó pa ìran Yorùbá run, kó pa Yorùbá run, kó ṣe Yorùbá sọmọ yàmàyàmá. Ṣùgbọ́n adániwáyé tí ọmọ Adéyẹmọ síta, ọmọ Adéyẹmọ sọ pé no, kì í ṣe ìyàwó Ìgbòho náà rẹ. No, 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 no. But he believe láti jọ́ ọmọ Yorùbá, ó ti di ẹbí o. Ẹ̀já wa béèrè lọ́wọ́ bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ṣẹ̀ wo ní Sunday Ìgbòho ṣe? Ṣe ìtumú decision tí Buhari tó sọ pé Sunday Ìgbòho jẹ́ kárí òun rí ìran Yorùbá pa tẹ̀sí ń continue? Ṣé bí Sunday Ìgbòho ṣe stop kányé pa wá, ṣe inú yín ò dùn sí ni? Kí dẹ́ tún ṣẹjọ́ yín? Ẹjọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá ni, ẹjọ́ àwọn ilẹ̀ Yorùbá ni. Tí Bọ́lá Ahmed Tinubu bá lóun ò fẹ́ gbèsè ẹ̀yìn Yorùbá, òun ò fẹ́ gbèsè ẹ̀yìn Ìgbò, òun ò fẹ́ gbèsè ẹ̀yìn Fúlàní, òun ò fẹ́ gbèsè ẹ̀yìn Haúsá, kí ẹ̀yìn àwọn owó lọ́ba ilẹ̀ Yorùbá fẹ́ wà? Kí ló dé táwọn ọba ilẹ̀ Yorùbá ò pé bìrì kòtò kágbà Àbújá lọ? Tinubu, release Sunday Igboho fún wa. Pípa tí Fúlàní ń pa wá ìwò tó gẹ́. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá rí pé mo ṣe program kan lọ́wọ́ sàn tí mo dákẹ́, tí mo ní mo ń padà bọ̀, àwọn ará bíbá yìí ni o, àwọn ará bíbá yìí. Mo gbọ́ ariwo yẹn nísàlẹ̀ níbi tí mo wà yẹn. Mo gbọ́ ariwo yẹn lọ́sàn gangan, kí Fúlàní máa kó ìbọn rìn lọ́sàn gangan, tí ọmọ Yorùbá ẹyọ kan ò lè dárú ẹ̀ wò. Àwọn oníkọ̀dẹ́mù ni ó tẹ́ bá ní condemn tó máa fi tán tó fi magnet mú irin káàkiri. I pity Yorùbá if you fail to vigilant. I pity Yorùbá if you fail to plan to attack your enemy. Mo ń sọ fún wa látijọ́ ìpínlẹ̀ wa tútù. The minions, ohun táwọn fẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gbà, either we like it or not. Ọwọ́ wa ló kù sí. Kí náà fẹ́ gbà lórí ilẹ̀ wa? Ilẹ̀ wa gẹ́gẹ́ náà fẹ́ gbà. It is big. This land belong to me and you. Òun náà fẹ́ gbà, òun ni target wọn. That is why they want to eradicate all the Yorùbá land, all the Yorùbá people. Wọ́n ti rí pé tí wọn ò bá pa yín, tí wọn ò bá ṣe yín ní jàǹbá, tí wọn ò bá gbé ìran Yorùbá gbèbí ọ̀gẹ̀dẹ̀ àti gba ilẹ̀ wa, ó máa difficult fún wọn. Èrè ìdí tó fi kó kùmọ̀, ọ̀bẹ, àdá, ọkọ̀ tó fi kó wá nìyẹn wá bá yín, ká yín mọ́ ilẹ̀ bàbá yín. Àwọn ọba yín dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wòran. Wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo mọ́. Lèmi fi sọ wípé àwọn ni àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Bí Fúlàní ṣe ń pa lọ́tún tó ń pa lọ́sì, àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Bí Fúlàní ṣe ń jí ni gbé, àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Bí Fúlàní mọ́ ṣe ń ṣe wá bàṣálà bàṣálà, àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Torí wọ́n ti gbowó orí Sunday ọmọ Adéyẹmọ, àwọn ọba Yorùbá ni. Èdùmàrè ọba òkè, ọba lónìí, ọba lánàá ni òfẹ́mi Sunday ọmọ Adéyẹmọ lé wọn lọ́wọ́. Ọpẹ́lọpẹ́ Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ àná tó láhùn.
Ọdún 2 ó ti lé ní bàbá wa Tinubu ti wà ń bẹ̀. Àwọn emir mélòó, àwọn emir mélòó ni Tinubu ti lọ bribe torí pé ó fẹ́ máa dí pẹ̀lú wọn lọ́hùn? Ṣe ni bàbá wa Tinubu ti lọ ń dọ̀bálẹ̀? Tí ẹ bá mọ̀ ọ̀nà, torí pé Ọlọ́run ti fún wa ní solution. We have solution on your Fulani agenda. God has given us the solution. The solution is Sunday Igboho. Wọ́n mọ̀ pé tí Sunday Igboho bá Fúlàní mọ̀ lẹ́nìí, àwọn ọmọ Yorùbá náà sọ pé àwọn ò ní gbà, torí pé olóore kan tí Olódùmarè ti gbé dìde, àwọn ọba yìí náà wà lára àwọn tó lè lọ sẹ́yìn odi. Ṣé nígbà tí Buhari ń gbógun ti Sunday Igboho, táwọn náà bá yarí pé láyé kò sí ní tó jọ, ọwọ́ Buhari á bọ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa ti gbowó, àwọn ọba ilẹ̀ Yorùbá ti gbowó. Fúlàní dẹ̀ mọ̀ọ́mọ̀ lé ẹni tí ó ràn wọ́n lọ́wọ́, wọ́n lé sẹ́yìn odi. Ẹ wá rí tó ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ òní. Láfíà ìgbà tó lé Sunday Igboho kúrò nílùú ní tọ̀wọ́ ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Láfíà ìgbà yẹn, ẹ̀mẹ́yẹ àwọn ẹ̀mí Yorùbá under the government of Baba Bola Ahmed Tinubu now, over 26,000 ló ti lọ. Tábà wá ro 20 20 tó tún ṣẹlẹ̀ yìí, á jẹ́ 26,020 people tí Nàìjíríà ti rán lọ, tó jẹ́ ọmọ Yorùbá tó ti rán lọ sọ́nà àpàpà lódò. Nígbà tó Ọlọ́run ti fún wa ní solution, àwa fún ara wa la lé síta. Ẹ̀yin bàbá wa ilẹ̀ fi ojú kòkòrò lẹ́ fi lé síta, ẹ̀yin ìkà ilẹ̀ fi ojú kòkòrò lẹ́ fi lé síta. Ẹ wá lọ́wọ́ embrace ẹni tí ò jẹ́ kankan. Mo sọ fún yín lánàá, ó lè jọ́la ọ̀la ọjọ́ Friday, ẹ máa retí mi lórí ọ̀rọ̀ Gani Adams àti Dúpẹ́ Onítìrí, bí wọ́n ṣe balẹ̀ ayé jẹ́ tó bọ̀ọ̀rùn sí jẹ́. They are one of the problem that we have in this struggle. Àwọn wọ́n wà lára àwọn agbódegbà táwọn Fúlàní ń lò lé wa lórí. Ẹja mú tàwọn ọba wa gbọ́, ká kọ́kọ́ mú tàwọn ọba yìí gbọ́, torí pé bí kúlé ò bá parí, tòde ò lè pa ní. Àwọn ní o ní kí ni igi olóko tí anáru ni wọ́n fẹ́. Àwọn ní akúmọ̀mọ́jú dídì, àwọn ní tẹ́nà jọba fún ìlú tí ìlú dahoro mọ́ wọn lórí. Àwọn ní jẹ́ pé tó bá ti rí owó tẹ ìyá ara wọn tán. Àwọn ní ohun tí ọ̀pọ̀lọpọ̀ ọba tòde òní tí wọ́n gùdù sí ni ká máa fobìnrin tó lé, kẹ́ máa bódìdí ọba lóòtẹ́ẹ̀lì. Àwọn ní àní ẹ má jayé yín, ṣùgbọ́n ẹ má fàyè títí yín báyé títí wá jẹ́. Kọ́ Sunday Igboho bá kó ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, that is the only solution. Ohun tó wà nílẹ̀ yìí, ọwọ́ àwọn Nàìjíríà mi ò lè ká, ọwọ́ àwọn army ò lè ká, ọwọ́ àwọn ọlọ́pàá ò lè ká, ọwọ́ àwọn civil defence ò lè ká, ọwọ́ àwọn kílẹ̀ tí pé Àmọ̀tẹ́kùn ò lè ká. Kọ́ Sunday Igboho, kọ́ Sunday Igboho. Ẹ̀yin ọba yìí, ẹ lọ bá Tinubu, ẹ pè Sunday Igboho, kí Sunday Igboho pa àwọn ẹmẹ̀wà ẹ̀. Iṣẹ́ yìí ṣiṣẹ́ àdàlù, iṣẹ́ pure Yorùbá lélẹ́yìí. The security of Yorùbá land must be a security of Yorùbá. Onímọ̀ fi sọ fáwọn ọmọ Yorùbá, most especially àwọn táwọn lé, and I thank God for those people who are be around where I am today. They surprised me. Mo ṣáà ṣe program yẹn lọ, mo wọ́n sọ fún mi pé kí n dúró, kí n dúró. Ìgbà tí máa débẹ̀, àwọn ọmọ ti fakọyọ, wọ́n ti fakọyọ, wọ́n ti fakọyọ. Mo sọ pé yẹn, ọmọ Yorùbá, ilẹ̀ wa tutù. Ọ̀pọ̀ ní ẹ irọ́ lẹ̀ ń pa. Ilẹ̀ tó tutù ló mú wọn operate lóńdó bó ṣe wù wọ́n. Abúlé mẹ́rin náà lọkọ̀ lóńdó State àtúmọ̀ ibi tó máa tún kọlu o. Àní ẹja yín pa, ẹja yín gbóná, ẹ jẹ́ káwọn náà dáṣọ ìjà wọ̀, káfíṣe operation fire for fire. Mo sọ fún yín níjọ́ kan, mọ́ ní ẹ má mú data mọ́ ọba yìí. Igi dá ẹyẹ fò lọ́rọ̀ títí wọn. Igi dá nígbà tó pa ọba méjì ní Èkìtì níbí báyìí, mo lè kárúkọ ọba mẹ́jọ tó fi ìlú wọn lẹ̀, tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì náà lọ ń sùn káàkiri. Wọ́n ti gbàgbé pé aráàlú tí olówó àti sùn hòtẹ́ẹ̀lì ńkọ́. Ọba ó fi àfin lẹ̀. Ẹ má jẹ́ àdámọ́dá, ẹ má tẹ̀ jáde títí wọ́n rò. Ẹ jẹ́ àyẹn pé ẹ jẹ́ káwọn náà yẹn pé káwọ̀ ọ̀dọ́ wa náà kó máa gbóná, kó máa gbóná. Ẹwàrà táwọn ọmọ Ìgbò fi wọ́n dá. Ilẹ̀ Ìgbò ti ní ìsinmi díẹ̀díẹ̀. Àkókò rẹ̀ tó yẹ kí ilẹ̀ Yorùbá náà ní ìsinmi, àkókò rẹ̀ tó yẹ ká gbéná wojú wọn rè. Mò ń pariwo, We need sanitation in Yorùbá land. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin brother mi tájọ wà lé, we need sanitation, ìgbálégbàta ní ilẹ̀ Yorùbá, torí wọ́n ti wà láàrin wa, wọ́n ti ń bẹ nínú igbó wa. Ẹ má jẹ́ ká gbàgọ̀jẹ̀. Kábíyèsí wa ti ní ká má sọ̀rọ̀. Kábíyèsí tó bá délẹ̀ tó wà wá kábíyèsí tì. Àwọn kábíyèsí eléyìí wọ́n ti gbowó o. Àwọn kábíyèsí wa wà lára àwọn tó lé Sunday Ìgbòho sẹ́yìn odi. Tí wọ́n hàn bá sí lára àwọn tó lé Sunday Ìgbòho sẹ́yìn odi, ó ti yẹ kán dìde kán tọ̀ Tinubu lọ. Tinubu, àkókò rẹ̀ láti dá Sunday Ìgbòho padà lé sílé rèé. Ó tó dìde fún ni wípé ẹ yé pa ìran èèyàn mímọ́. Òun rèé, Fúlàní ń dábí ẹdun, òun rọ̀ wí òwe lórí ilẹ̀ wa. Nígbà tó mọ̀ pé a ní àwọn àgbààgbà mọ́, nígbà tó mọ̀ pé wọ́n ti kí ọwọ́ àwọn ọba wa bọ́ṣọ lọ, tàbí kí n sọ pé àwọn ọba wa ti kí ọwọ́ ara wọn bọ́ṣọ lọ lórí ìjẹkújẹ, lórí tó máa tán, ẹ wá fi ń gbẹ̀mí ọmọ ìlú. Àwọn wọ̀nyí dẹ̀rẹ̀ góòlù náà gbọ́ wọn gbọ́kọ̀, wọ́n fẹ́ gbà á, wọ́n fẹ́ gbà á tán ní pé aláṣeyọrí ni wọ́n. Iṣẹ́ tí bàbá wọn Danfodio ṣe tí ò ṣe parí, àwọn fẹ́ ṣe é, wọ́n fẹ́ gbà á. Ṣe bó yẹ káwọn náà dìde ni pé no, ilẹ̀ yìí àwa lẹ́ní, it belong to us, we will not allow you to take it for us. Irọ́ o, owó làwọn ọba wa ń gbà kiri. Àwa tá a dẹ̀ mọ̀ pé àìrówó gbà, àdẹ̀ níbò míì bí ò jẹ́lẹ̀ Yorùbá yìí, ṣé kò yẹ ká káràmásìkí mọ́, ká jó dáadáa, ká pakuru mọ́, ká fúlọ́ tètè, ká parapọ̀, ká flush wọn out of our land? Ká ṣe kí ni? Ká flush wọn out of our land. We don't need Fulani in our midst. We are not one. Ṣùgbọ́n lójoojúmọ́ náà pa wá bẹ́ẹ̀ nípa ẹran. Nígbà tó ti mọ̀ pé à ní bàbá, ọmọ tí ò bá ti ní bàbá máa ń jìyà gan. Ta ló máa gbà fún? Ta ló máa kọ̀yà fún? Ta ló máa gbẹ́jọ́ èrò náà? Fi ń sọ wípé igi igi tá a bá fẹ̀yìntì tó fi gbogbo ara ṣe kìkìdá ẹ̀gún, bẹ́ẹ̀ ni gbogbo ayé àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe rí. Ilẹ̀ ńlá wà tí àwọn ọba kan ló ń fi Buratai yìí jẹ ọba ní Ṣakí. Ilẹ̀ ńlá wà tí ọba iṣẹ́ Ìṣàgámù ni àbí Ìjẹ̀bú-Òde tó lọ́ fi El-Rufai joyè. Àwọn tó ń pa wá bí ẹni pẹran, àwọn tí ò fẹ́ àlàáfíà fún ìran Yorùbá. Àkókò rí láti jà fara wa o. Don't wait for any governor o, wọn àrí títí wá ro. Don't wait for any senator or any rep o. Owó làwọn yẹn lọ ń pín l'Àbújá o. Wọn àrí ti anybody ro. It is me and you, we fight for our freedom. Àkókò rí láti dìde o, láti dìde. Tẹ́nìyàn kan bá sọ fún ẹ pé Nàìjíríà ṣe máa better, ẹni yẹn ó fẹ́ fàyè ẹ̀ ráre ni. Irú ẹni yẹn fẹ́ kó lè kó má bàa ní. Irú ẹni yẹn fẹ́ kó ṣòwò àṣedànù ni. O ò dẹ̀ gbẹ́dọ̀ ṣòwò àṣedànù, o ò dẹ̀ gbẹ́dọ̀ lé kó má bàa. Èrè ìdí tí àwa gbẹ́dọ̀ fi dìde nìyẹn, ká gba orílẹ̀-èdè wa lọ́wọ́ wọn, kádàrá bukẹ́kì títí wa out of that Nigeria cake, kí ìbínú Ọlọ́run tó máa rọ̀ lé wọn lórí, káwa ti yọra wa kúrò mẹ́. Orílẹ̀-èdè tẹ́gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914, torí the only way tá a fi lè bọ́ nínú pípa Fúlàní tó ń pa wá, òun náà ní ká gba orílẹ̀-èdè wa. Ni mo fi ń rọ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ gbáradì. Lóòótọ́ ni rally ń bọ̀ lọ́nà. Kí rally ò tó dé, we must do deliverance to them. Ilẹ̀ wa gbẹ́dọ̀ gbóná mọ́ wọn. Pípa tó ń pa wá lójoojúmọ́ èwo tó gẹ́. Màmá tó send kí ní yẹn sí mi lóòótọ́, mo ní màá ẹ má send ẹ̀ sí mi mọ́, mi ò lè wò ó. Wọ́n á gé Yorùbá bí gbàtẹ́nìyàn bá gé ẹran màálù lẹ̀. Wọ́n á ṣá Yorùbá bí gbàtẹ́nìyàn bá ṣàdàbò. Àwọn ọba wa dẹ̀ keep quiet, wọn ò lè sọ anything, and I know they can't say anything, torí pé wọ́n ti gbowó ẹ̀mí wa ni. Ṣé nígbà tá a ti mọ̀ pé ti gbowó ẹ̀mí wa, ṣé kò yẹ ká jáde síta ká tẹ̀ jà fún ara wa náà? That we supposed to reject it nígbà no. Ẹ jẹ́ ká gbégbóná fún wọn, ẹ jẹ́ ká gbégbóná. This is not about politics. Forget about politics. Òṣèlú eléyìí tó ṣe lánàá, kí ló mú ti bẹ̀ bọ̀? After 2 months, 3 months, 4 months, ó bẹ̀rẹ̀ sí tọrọ oúnjẹ káàkiri náà ni. Ọ̀rẹ́ mi jọ, ṣé mo rí 2,000 lọ́wọ́ ẹ̀ mẹ́yẹ? Ọ̀rẹ́ mi jọ, ṣé mo rí 10,000 lọ́wọ́ ẹ̀ mẹ́yẹ? Pẹ̀lú gbogbo òṣèlú tó ṣe, wọ́n gbé 10 billion lọ́wọ́, 10 million lọ́wọ́ lọ, 100 million lọ́wọ́, ìwọ lọ́wọ́ káàkiri. Today you are ó tọrọ jẹ ní. Stop playing Nigeria politics. It is not meant, the Nigeria politics is not meant for the Yorùbá race. Ẹ̀jẹ̀ agbára wa kó nínú ìgbèkùn, ìgbèkùn ní Nàìjíríà o.
Ìgbèkùn ni o. A gbọ́dọ̀ gbára wa kúrò, a gbọ́dọ̀ bọ́ kó nínú ìgbèkùn yìí, a gbọ́dọ̀ dá ìdè yìí, ìdè tó fi so ìran Yorùbá mọ́ àwọn Fúlàní, mọ́ àwọn Haúsá tó ń pa wá nípa púpà yìí. A gbọ́dọ̀ já ìdè náà. The opportunity láti já ìdè náà ni wípé ká kọ́kọ́ ẹja kọ́kọ́ ká kọ́kọ́ mú ilẹ̀ Yorùbá gbóná mọ́ àwọn àjòjì, àwọn àlejò ọ̀ràn tá a gbà. A gbọ́dọ̀ mú ilẹ̀ Yorùbá gbóná mọ́ wọn. A gbọ́dọ̀ ṣe kí ni? Mú ilẹ̀ Yorùbá gbóná mọ́ wọn pé enough is enough. Alùbàtà ìdání, ẹ̀yin ọmọ Yorùbá, alùbàtà ìdání. Àkókò rẹ̀ láti jára wa. Àkókò rẹ̀, àkókò rẹ̀. Mo fi yọ́nà Ọlọ́run bẹ̀ wá. Ẹ má jẹ́ kó ọ̀rọ̀ wá dàbí ẹni tá a fẹ́ràn lẹ́rù tó lóun ti délé tán. Tẹ́ máa ní nǹkan wà lẹ́yìn pípa tí Fúlàní fẹ́ pa wá, pa wá, kò sí nǹkan kan mìíràn bẹ́ẹ̀, pípa yẹn náà ni o. Wọn bá wa ṣeré, wọn àdẹ̀ bá wa mú kékeré. Àwa la ti serious, àwa la ti gbáradì. Ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ fún wa, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ ń fi yé wa pé ká máa gbáradì. Ó dẹ̀ fi yé wa wípé ee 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 a ò gbẹ́dọ̀ finá sórí òrùlé sùn. Ẹjá wa dìde, àwa ọmọ Yorùbá, ẹjá wa dìde. Ẹ má já dúró dìgbà tó bá pa wá tán. We don't have father, we don't have mother. Ọmọ tí ò bá ní bàbá, tí ò bá ní ìyá, irú wọn ní í ṣe tó dájú o. The Yorùbá must not depend on any ọba, any king, any ìjòyè. They are all armed robbers. Tá a bá tún pè wọ́n lákòtí létà, wọ́n á náà pè wọ́n lákòtí létà. Ẹgbẹ́ tí wọ́n ṣàkótí létà ni tán torí owó tán yọ̀dá ẹ̀mí ọmọ Yorùbá fún Fúlàní láti máa parun. Ẹ já dìde ká gbára wa. Ẹ já dìde ká gbé ilẹ̀ Yorùbá gbóná, ká gbé ilẹ̀ Yorùbá gbóná mọ́ àwọn ọ̀tá yìí, ká jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbóná mọ́ wọn. Bí àwọn àgbẹ̀ bá kọ̀ pa láwọn ò ní kọ̀yà fún ìran Yorùbá, ẹ jẹ́ kí Yorùbá ó kọ̀yà fún ara ẹ̀. Àkókò rẹ̀ láti gbára wa kó nínú ìgbèkùn, nínú pápẹ́ tí wọ́n gbé wa sí rèé. And I use this opportunity for every one of us. Ẹ má béèrè, bàbá Èkìtì, jọ̀wọ́ ní rally yẹn máa bẹ̀rẹ̀. Ẹja máa múra álẹ̀. Ìjà wà, ìjà ò sí, ẹ̀yin ọmọ ẹ̀sìn wa ní always guiding. Ẹja máa múra lẹ̀ níjọ́ tó bá pé ìpè fún rally, kó má bàa dé bá wa lójijì. Ẹja máa múra lẹ̀ o, ẹja máa múra lẹ̀. That is only solution, that is only solution. Bí Bọ́lá Ahmed bá jáde síta lọ́la, tó bá ní "Nigeria go settle, Nigeria go do, Nigeria go this," ẹ ti mọ̀ pé political language nìyẹn. Irọ́ ni bàbá Tinubu ń pa, kò lè ṣe nada. Nàìjíríà ò lè tò, Nàìjíríà ti dàrú, moreover Nàìjíríà ti tán. It is me and you la máa múra là á gbórílẹ̀-èdè títí wa ti ṣe orílẹ̀-èdè Yorùbá ga. Tí a bá sì wà nínú Nàìjíríà, mo sọ lẹ́ẹ̀kan, bí Fúlàní ó ṣe máa ń pa wá lọ rèé o. A jẹ́ pé àwa fúnra wa la yan bẹ́ẹ̀ o. Fúlàní ọmọ gbẹ̀mí ọmọdé yìí, ọmọ gbẹ̀mí àgbà ni o. Tá a bá dẹ̀ fẹ́ kí Fúlàní ó gbẹ̀mí wa ní kékeré, it is better for us ká sọ pé bye bye to Nigeria. We all the Yorùbá people, we must reject Nigeria. Káwá ro gbogbo ohun tí Nàìjíríà ti ṣe fún wa ní pípa, ní kidnapping, ní ìfẹ̀tọ́ èèyàn dòyàn, ìgbógun ogun, ìgbógun ológun lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ ọwọ́ tí Nàìjíríà ti ṣe fún wa nìyẹn. And this time around, àwa Yorùbá gbọ́dọ̀ dìde ká reject wọn. Ọmọ Yorùbá, àkókò dé láti jà fún ara wa. Àkókò náà rèé. Ẹ mọ̀ wojú ṣe o. Fúlàní ṣetán láti pa wá run o. Fúlàní did not have any assignment jù ká pa ìran Yorùbá run torí ilẹ̀ wa ni. Ẹ rí, ẹ lọ wọ èyí dáadáa, ẹ rí pé gbogbo wọn ṣe ń pààyàn tó, ẹ lè rí ẹni àwọn tàbí sùtá àwọn kó sọ̀rọ̀ àbẹ bóyá ẹ̀yin rí, èmi ní mi ò rí. Iṣẹ́ tí bàbá wọn rán wọn làwọn ń jẹ́ o. Àwọn ọmọ 18, ọmọ 17, ọmọ 16 years ló ń gbébọn dání tó fẹ́ pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran. Iṣẹ́ tí bàbá wọn Danfodio tó rán wọn làwọn ń jẹ́. Ṣé kò yẹ ká wá dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá láti gbára wa kúrò nínú ìgbèkùn wọn? Ojúlala kan fi mí sọ́rí. Ọmọ Yorùbá, àkókò rẹ̀ fún wa láti gbára wa, àkókò rẹ̀ láti jà, àkókò rẹ̀ láti mú ilẹ̀ wa gbóná mọ́ ọ̀tá. Ẹ wo ìsà òkété, tí òkété bá sáwó inú ìsà, tó bá bá ẹni tó ní ìsà lọ́wọ́ nílé, bí ejò ló wọ́ sínú yẹ, kò ní mójú tó máa fi padà sájáde padà. Ibi tó gbà wọlé ló máa jáde. Tí ò bá múra, tí ejò yẹn bá mú, tó bá kì mọ́lẹ̀ pa àwọn ọmọ kan kú. Á jẹ́ pé ó ń sá fún ikú, ó pàdé ikú lọ́nà. Ṣẹ́ni tí àwa náà bá mú ilẹ̀ wa gbóná, Bí wọ́n ṣe ń sá ní ilẹ̀ Yíbò tán dọ̀dọ̀ wa, tẹ́lẹ̀ pọ̀ ọ̀dọ̀ wa ò ṣe é dúró sí, àwọn ló mọ̀ bí tán lè kó dorí kọ̀. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ wa tutù, àwa gan tutù, Fúlàní wa ń rọ sí ọ̀dọ̀ wa kẹ̀tẹ́ kẹ̀tẹ́ kẹ̀tẹ́. Mo dẹ̀ sọ fún yín pé ẹ jẹ́ ká gbé ìwà ọmọlúwàbí dànù, pé ẹni bá lọ́mọlúwàbí nínú yín, ẹ lọ fọṣọ ẹ̀kẹ́ fọpamọ́, torí tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ọmọlúwàbí kọ́, ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbẹ̀mí wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa ni. Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di aláìní ìran, and we the Yorùbá must not allow it to happen. Làwa fi ń bẹ̀ yín, àwa ọmọ Yorùbá tó wà ní ẹ̀ka tó èrò wa pa. Ẹ̀yin náà lẹ́ni gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní ẹ̀já tó èrò wa pa. Ìran Yorùbá ò máa gbẹ́dọ̀ dóhun ìtàn. Ìran Yorùbá ò máa gbẹ́dọ̀ dóhun ìtàn. Ìlú tí Fúlàní ń lù sí ìran Yorùbá pé kówó kówó ni o, a ò gbẹ́dọ̀ wò. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má fi tàwọn ọba yẹn ṣe o. Tá a bá fi tàwọn ọba yẹn ṣe, wọ́n á pa gbogbo ìlú wa tán, wọ́n á pa àwa gan tán, torí pé wọ́n ti gbowó ní. Gbogbo àwọn ọba first class yẹn ti gbowó láyé ìgbàwo, láyé Buhari náà ti gbowó. Owó yẹn ni ló gba òótọ́ lẹ́nu wọn. Owó tán gbà ní Fúlàní fi sọ pé we have pay all your tradition, àti òsì kankan ní wọn tó lè jáde síta kó reject ẹ̀. Àwa rí àgbowó àgbàbẹ̀tẹ́lẹ̀. Ṣé kò tún ní yẹ ká jà fún ọjọ́ ọ̀la wa ni? Bó ti wù ká lọ́lá tó lé ní, Olódùmarè jẹ́ kọ́lá ọmọ wájú títí wa lọ. Àwa lè ní ọmọ wa lọ́la, ọ̀la wa dẹ̀rẹ̀ ní Fúlàní ń ṣe bó ṣe wù wọ́n yìí. It is better we rescue our ọ̀la lọ́wọ́ àwọn Fúlàní kí Fúlàní tó ba ọjọ́ ọ̀la wa jẹ́. Say no to Fulani agenda in Yorùbá land. Say no to Fulani agenda in Yorùbá land. Reject Fulani plan in Yorùbá land. And I want every one of us, we the Yoruba, to embrace this motion. We have a motion that we want to pass out: total freedom for the Yoruba race. The motion, total freedom for the Yoruba race. Ẹ jẹ́ kan nínú alábàápẹ́ wọn, torí ènìyàn kan, torí ẹ̀ lánàá, torí ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ dákun, ẹ má gbégi oró, ìwé ń bọ̀. Ó ṣe ní láàánú pé àwọn àgbà tòde òní, wọ́n ti gbégi oró, wọ́n ti gbà pé ìwé ń bọ̀. Wọ́n igi oró tán gbìn, ó ti mú gbòǹgbò múlẹ̀, ó ti lẹ́ka, ó ti dàgbà. Àwa ìwé òde òní la gbẹ́dọ̀ yọ àdá, yọ kùmọ̀, yọ jígà, yọ àáké, ká ṣa igi yẹn láṣà wọlẹ̀, torí wípé àwọn wọ̀nyí, ìmọ̀ràn ìkànnà gbà fún ìran Yorùbá o, wọ́n ń ṣọ̀rẹ́ Yorùbá. Everybody in Yorùbá land must know that Fulani is our number one enemy.
Kí ni wọ́n fi ṣe orí?
Ó dàrọ̀.
Tí èmi àti ẹ̀yin ò fi ṣe orí, tá a fi rò wípé kò tọ́ sí wa láti jèrè orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Wọ́n ní tí apá ò bá ṣe é ṣó, èèyàn aka sórí. Tí iwájú ò bá sì ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ọkọ̀ Nàìjíríà ti rì ságbábí òkun, kò lọ wájú mọ́, ó ti rì sáàrin méjì. Ẹ já padà sẹ́yìn, ká padà sí ìpìlẹ̀ wa, ká padà sórísun wa, ká padà síbi ọlá wa. Gbogbo nǹkan lọ́wọ́lọ́wọ́ fi kẹ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Owó kòkó, ta ló yà sí mọ́? Ọ̀làjú ti dé. Ọ̀làjú tó wá dé, owó tó wá wọlé láyé ọ̀làjú, kí ni wọ́n fi ń ṣe? Ta ló jèrè ẹ̀? Yorùbá Nation no going back. Ẹ wá raṣọ wọn lábọ̀rọ̀ la máa sọ fún ọmọlúàbí tó bá ti dénú ẹjọ́ dodidi. Ẹ wá raṣọ. Ẹ wò ó, ṣé àgbà báyìí gbà báyìí jẹ́ ráyè display aṣọ. Ẹ wò ó, àwọn kaftan tó mú yes, ó mú yes. Ó ní gèlè o, ó ní gèlè o, tẹ́lẹ̀ wọ̀, tẹ́lẹ̀ wọ̀ fi ṣọdún. Ó ní gèlè, ó mú yes. Ó fine gidi. Ó ṣọdún, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Anywhere tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Anywhere tó bá jẹ́ damask lẹ fẹ́, ẹ pè mí. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá ní body, tẹ́ sanra, ẹ̀yin sisters mi tọ́lọ́run ti bless yín, tẹ́ ti jẹ burger, tẹ́ kún fọ́fọ́fọ́, ẹ pè mí, mo ní size yín. Kò sẹ́ni tó máa lóun sanra, òun ráṣọ lọ́wọ́ Lady K, kò size òun, kò ṣẹlẹ̀ rí. Ẹ̀yin tẹ́ bá lọ size 18, size 20, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. Aṣọ wà tẹ́ máa lò. Gbogbo ẹ̀yin tẹ́ bá kún fọ́fọ́fọ́, ẹ̀yin ò bá tẹ̀ tún wá jẹ́yàn tó ga, tẹ́ wá sí gbọ́lẹ̀, tẹ́ giant, tẹ́ sanra, ẹ pè mí. Ìbàjẹ́yàn tó kúrú tó sanra ní yín, tẹ́ rírà pàtà, ẹ pè mí. Ògo Ọlọ́run ni kò ní sí lọ nínú ayé yín. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin sisters mi tẹ́ sanra, ògo Ọlọ́run ni kò ní fàyè yín sílẹ̀.
Ẹ̀bùn Ọlọ́run ní, orí ọ̀fẹ́ Ọlọ́run ní, àánú Ọlọ́run ní, ìbùkún Ọlọ́run ní, òun ló fọhùn nínú ayé yín, nínú àgọ́ ara yín. Ẹ wò, ẹ wò, ṣe rí bó ṣe tóbi? Ṣe ti rí? Mi tẹ̀ mọ́ pé lè ó tún gùn tó tó. Ṣe ti rí? Ó tóbi dáadáa, ó tóbi dáadáa. Mo ní wọn lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ẹ̀yẹn ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show. Eléyìí báyìí sí ṣòkòtò àtẹ̀wù lélẹ̀, ṣòkòtò àtẹ̀wù òun lélẹ̀ tiẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, aṣọ àwọn daddy náà wà. Ẹ̀yin daddy mi, ẹjọ́ ẹ̀ ní jẹ gbèsè láyé yóò, ojú òní tì yín o. Ẹ nínú ìkànṣáyé yóò wá alájẹmásùn mo fi rajà o. Ẹ wá ra aṣọ ọdún o, ẹ wá ra aṣọ ọdún o. Ẹ ṣàánú mi, ojú òní tì yín o. Ìyà òní jẹ́yé bí òní pa yín o. Àwọn ọmọ yín ò ní mọ̀ sí, wọn ò ní mọ̀ ìyá o. Gbogbo ẹ̀yẹ ní bí ẹni èèyàn bí èèyàn jẹ bá mi ṣí ètò, ẹ má bínú. Yorùbá Nation á gbè wá ní agbára Ọlọ́run. Gbogbo wa lájọ máa rí ta jẹ́ṣe, lájọ máa ráàánú gba. Ẹ wò, another colour ẹ̀ tún wà, another fine colour ó tún wà. Mo ní wọn lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Ẹ̀yẹ ṣáà ti pè mí sórí aago. Ẹ wo, èèyàn ló ní márààrún ìbáyìí pélé báyìí sí, èèyàn ló ní, èèyàn ló rà. Ẹ̀yin náà wá ra titi yín o. Ẹ wá mú titi yín, ẹ wá mú titi yín. Gbogbo ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi ìdùnnú, mo fẹ́ dì sí one nylon, one big nylon. Ẹ wá ra aṣọ o. Mo láwọn aṣọ òkè, mo láwọn damask, damask wà. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pele díkẹ́ gbogbo káwọn big big nylon yìí síbà. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ àwọn damask ni, mo ní wọn ní size by size. Mo ní téèyàn tó ga, mo ní téèyàn tó kúrú, mo ní téèyàn tó sanra, mo ní téèyàn tí ò sanra. Mo lẹ́yìn tẹ́ bá jẹ́ bí size mi báyìí, size wa wà, size wa náà wà. Mo dẹ̀ láwọn three quarter. Ẹ wo àwọn fine fine three quarter, ẹ wò wọ́n tó mú yes dáadáa. Gbogbo ẹ̀ náà ló wà available. Long ẹ̀ náà wà. They are all pretty. Ẹ̀yin náà tètè wá mú títí yín, bí o ṣe kò gbà. Owó pọ́kú ni mo tà. Tó bá dẹ̀ jẹ́ àwọn Kampala, àdìrẹ náà ni, àdìrẹ náà wà, àdìrẹ ó wà available. Ṣe bẹ́ẹ̀ rí báyìí? Àwọn three quarter gown lélẹ̀ báyìí, ṣèyàn lónìí márààrún yìí. Àwọn aṣọ tẹ́ lè lò lásìkò summer, tẹ́ máa lo native tó fine. Ẹ lọ party ni, ẹ lọ sí ibi iṣẹ́ ni, tẹ́ máa ra wo àwọn nǹkan yín. Àwọn long wọn wà, àwọn three quarter wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show. Mi ò wọ́wọ́ mọ́jà mi, mi ò ṣe kò gbà, mi ò ń ṣe kò gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ready, ẹ pè mí, àjọṣe video call. Fẹ́ kí nylon mi yà àti láwọn big big nylon yẹn mọ́. Ìdẹ̀fẹ́ pack ẹ̀ kélekèle. Yes, bó ṣe wáyé, Amẹ́ríkà ló ń lọ báyìí. So bó ṣe jẹ́ nìyẹn yìí, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pè mí, ẹ wá raṣọ o. Ojú òní tí ìyẹn dẹ̀ má gbàgbé, à ń ta African food náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ African food, Lady K ń ta African food o. African food náà wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ yẹn náà sí, òun náà wà lọ́lọ́pọ̀ òjọ̀kan lóríṣiríṣi. Ẹ̀ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èlùbọ́ ṣú, èlùbọ́ gidi. Ẹ̀rí tí kò mí yọ, mo ṣe jẹ́ ọkà tán ní àmàlà. Ẹ̀rí tí kò mí dàbí ikọ̀ aláboyún, mo wá dùn kiri. Tẹ́ bá jẹ èlùbọ́ iṣu Lady K, wàhálà ẹ̀ nílé èlùbọ́ bò mí mọ̀. Ọlọ́run ó ṣù ọ́. Tẹ́ bá ra èlùbọ́ lọ́wọ́ mi, number one, èlùbọ́ mi ò ní kẹ́míkà, natural ni. Kò ń ṣe tó máa máa rùn mọ̀nàmọ́nà mọ̀nàmọ́nà, kò dẹ̀ ń ṣe mix one, natural ni. Èlùbọ́ wà, gàrí wà, sẹ̀mó wà, poundo yam wà, rice ọ̀fadà wà, irú wà, edé wà, stockfish wà, stockfish tó ti debone tí ò légungun ó wà, pamọ́yẹ̀ wà. So èyí tẹ́ bá ti fẹ́ jọ, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá dẹ̀ jẹ́ pé product iléeṣẹ́ TL Natural Herbal, Jẹ̀dí ò máa kọ̀wé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Jẹ̀dí ò mọ Oyètọ́lá, jẹ̀dí ò mọ Adélékè, jẹ̀dí ò mọ Tinubu, jẹ̀dí ò mọ Làǹdẹ̀, jẹ̀dí ò mọ Bàbá Tí, jẹ̀dí ò mọ gbogbo wọn. Jẹ̀dí jẹ̀dí ò mọ gbogbo wọn. Tó bá jẹ́ jẹ̀díjẹ̀dí lẹ fẹ́, ẹ wò ó, ọwọ́ àgúnmu jẹ̀dí rèé. Jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ bọ̀dà. Òun ni àwọn àgúnmu jẹ̀díjẹ̀dí jẹ̀díjẹ̀dí. Gbogbo jẹ̀dí tó wà ní body yín yẹn máa disappear. Tó bá dé jágbo tẹ máa soak náà ni ó wà available. Anyone tẹ bá ti fẹ́, tó bá dé jẹ́ alẹ́ gidi gbà. Ẹ̀gbọ́n tíyàwó Làǹdẹ̀ sọ ni, ó ní Làǹdẹ̀ ò lè ṣe, ó ní kò lè ṣe, òun ló ṣe lọ ṣe díẹ̀ àtọ̀ àbí kí lẹ ti pè lọ́dọ̀ bàbá tí. Ẹ má yẹ káwọn ìyàwó yìí lọ ṣe tútọ̀ mu o. Ẹ doggy, ẹ má yẹ kó lọ ṣe doggy doggy tí ò fún Láǹdẹ̀, ó lọ fún bàbá tí. Ẹ jọ, ẹ má yẹ káwọn ìyàwó yìí ṣe doggy ta. Ẹ wá ra àgbo jẹ̀díjẹ̀dí, ẹ wá ra àgbo man power tó mú yes níléeṣẹ́ TL Natural Herbal. Ẹ wá ra oògùn diabetes, ẹ wá ra oògùn flat tummy, gbogbo ẹ̀ ló wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni is available. Bákan náà dẹ̀ ni, èyí tẹ́ bá need anything spiritual items, ẹ contact Lady K. Èyí tẹ́ need the perf, ẹ need the ọṣẹ, oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn iṣẹ́ lóríṣiríṣi, yes, aṣínà, awẹ́bí, back to sender, àwọn ẹ̀kẹ́yọ̀ máa lálàákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Àwọn spiritual items tẹ́ lè lò ọláìpẹ́ àní store ni ẹ́. But anyway ṣá, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó wà available any country. Máa bá yín send ẹ̀ síbẹ̀, má dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe máa lò wọ́n fún yín. So bó ṣe jẹ́ nìyẹn. Bó dẹ̀ dájú pé ẹ fàdúrà ránṣẹ́ síbi, ẹ̀ ní ṣépè fún mi tẹ́ bá ra àwọn ọjà lọ́wọ́ mi. Bójá aṣọ náà lẹ́ra, ẹ̀ ní fi èpè ránṣẹ́ sí mi, àdúrà lẹ máa fi ránṣẹ́. Bó dẹ̀ jẹ́ jewelries ni, àwọn fine fine jewelries. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọdún yóò yẹ. Ẹ jẹ́ polówó jewelries. Ẹ wo jewelries ló kúnnú box. Another box tún wà, another box tún wà. Jésù yóò ṣe ìyanu, amárówó gba shop, àríbi display ọjà sí. Ẹ jẹ́ àgbà Yorùbá Nation. Àjò lè dàbí ilé. Ṣé tó bá jẹ́ Nàìjíríà ni mo wà, ṣé mi ní ti gba shop tí ó pẹ́, tí ó pẹ́, tí ó pẹ́, tí ó pẹ́, máa ti gba shop. Ẹ wò lóyìnbó, process, process, process tó máa wá là kọjá gan. Ṣágbára ti gbé? Agbára ò gbé, agbára ò gbé. Ẹ agbára ò tí ì gbé, kọ́ ló ń jẹ́ kágbára gbé. Ẹ wo earring, ṣe ti rí? Ẹrù ni ẹ. Àwọn gold tó mú yes lélẹ̀. Ẹ fẹ́ lè ṣe tí wọ́n ní kì í ṣe gold lẹ lò. Wàhálà ìmọ̀ bá yín ta. Ẹ gbọ́ sound ẹ̀ ni, ẹ gbọ́ sound ẹ̀ bó ṣe wà. Earring èèyàn mẹ́ta lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kàǹkó, ó dẹ̀ wà ní size by size, kékeré ni, medium ni, nílá ni, èyí tẹ́ bá ti fẹ́ ni. The earring is very pretty. Wàláì, bó ṣe wà yìí, tí ẹ bá wọ̀ ọ́, kò sẹ́ni tó máa believe pé kì í ṣe gold lẹ lò. Ọlọ́run, kò sí ẹni tó máa believe wípé gold kọ́ lẹ gbé sétí. Kò sí onítàn, gold ló máa pè é. Oníhùkù ni, oníhùkù lẹ́yìn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi lóríṣiríṣi. Àwọn àlòtúnlò jewelries, kì í ṣe jewelries tó máa tètè bò ó, kì í ṣe àwọn jewelries tó máa bójú jẹ́, tẹ́ máa fi wẹ̀ tó máa bàjẹ́, no. Wọ́n kún bíbá yìí lóríṣiríṣi. Bó bá jẹ́ àwọn set earring, pendant, ring, bangles àti chain, I get them láwọn fine fine ones, àwọn tó mú yes tó gbá iṣẹ́ ti rí, tó mú yes tó gbá ski. Ọdún yóò yẹ. Ẹ wò, ẹ wọrùn mi, ẹ wo bó ṣe mu ṣe rí pé ó mu gidi ni. Kẹwàá ọ̀rá ló earring ẹ̀ sí. Ó ní earring, ó ní bangles, ó ní pendant. Ẹ jẹ́ bá mi ṣe ètò yẹn ní sórí burúkú. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn ọmọ yóò ní dọmọ ọlọ́mọ, wọn ní tọrọ jẹ. Yorùbá Nation á gbé gbogbo wa. Ẹ má bínú, àwọn kan ti sọ wípé àṣẹ Yorùbá Nation mọ̀ ọjà là ń tà. Nígbà tá àtajà kò sí èbú tí wọ́n bú wa tán. Àtúngbégbá ọjà, wọ́n tún ní àfọ̀ká nìṣó. Gbogbo ẹ̀ mò ń gbọ́, mi ò kọ̀ ráyè tí gbogbo yìí ni, torí tí ìbá tajà yìí lẹ máa bá mi bọ́ àwọn ọmọ mélòó nínú gbogbo èyí tẹ́ ẹ̀ gbé rúmọ̀sì orí burúkú kiri.
Wípé aṣọ dẹ̀ ní Lady K tà. Ẹ wọ́n fẹ́ gbé àmọ́ aṣọ ló ń tà. Ẹ bá débẹ̀ ìṣe aṣọ ló máa polówó. Mélòó nínú yín ló lè bá mi bọ́ àwọn ọmọ mi nígbà tí mi ò ṣiṣẹ́ ṣe bẹ́ẹ̀ ni mò ń jalè Yorùbá Nation? Kò sì sí tó fún mi ₦10 nínú yín. Ọlọ́run mọ àwọn tó fún mi lówó. Gbogbo àwọn tó sì fún mi ò ní sunkún lórí àwọn ọmọ wọn. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ètò. Mo fi Elédùmarè bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní jẹ gbèsè láyé yìí, owó alájẹmásùn ni mo fi rajà. Mo yáwó ṣòwò ni, ìlò fake life. Owó ni ṣẹ́ ti rí bangles. Ẹ wo bó ṣe dúró re. Ah, ẹ wo bó ṣe dúró re lọ́wọ́. Ring ẹ̀ lélẹ̀ yẹ, ring ẹ̀ lélẹ̀. Ẹ gbogbo yín tẹ̀ tútù kùtù, gbogbo ẹ̀ mọ̀ ń gbọ́ omi ò kàn bọ́ta wá ṣe ṣòfò yín ni òmò ká ọ̀rọ̀ yín kún ọ̀rọ̀ aṣiwèrè. Rajà ló ń tà mi mọ tí mo gbaṣẹ́ lọ́wọ́ ẹnu yín, mi ò mọ̀. Mo kàn rá wo gbogbo yín ní ìjà ò ṣe mí. Tó bá di 2024 máa ń jà mí ìjà 2025. Tó gbẹ̀yìn tẹ̀ ń sọ̀sọ̀kùsọ yẹn, kẹ́ lè mọ̀ pé mò ń gbọ́. Mo kàn yìí náà ni àtẹ̀yìn oní voice note ọ̀rọ̀ gbogbo ẹ̀ mò ń gbọ́, mi ò kàn dá yín lónìí. Ẹ wá ra chain bó ṣe wà yìí, ó ní hook lẹ́yìn o. Ẹ lè adjust ẹ̀. No, kò ṣe adjust, kò ṣe adjust ju pé kẹ́ adjust ẹ̀ níbí báyìí lọ. Ibi tẹ́ bá ti adjust, ó ṣe adjust náà la máa pè ó, ṣe adjust náà ni. Òun ni very beautiful, very beautiful, very beautiful. Mi kì í fẹ́ gbé àwọn jewelries yẹn sọ́rùn. Kì í ṣe gbogbo èèyàn ló like nǹkan tóun bá fẹ́ lò kọ́ ẹlòmíì tí kọ́kọ́ test ẹ̀ o. So mo láwọn jewelries lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ẹ bá mi rajà, ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí. Ẹ ní dààmú. Gbogbo ẹ̀yin daddy, ẹ wá rajà fún àwọn mummy, ẹ wá ra ẹ̀ṣọ́ fún wọn. Ẹ̀yin daddy náà, mo ní tẹ́yìn náà lè lò. Tàwọn daddy wà, àwọn bangles náà wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra the same thing tó jẹ́ irú kan náà, mo ní. Ah, Jésù, ọjà yìí máa fine o. Ẹ wo chain eléyìí sí, ó fẹ́ dàbí tí mo fi wọ̀nyí nísìn, ó fẹ́ dàbí, but kì í ṣe bẹ́ẹ̀. Eléyìí tún bold jù yẹn lọ. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, eléyìí tún bold ju tí mo fi wọ̀nyí sí, ó bold jù lọ. Òun nìyí. Kábíyèsí o, mo bọ̀, ẹ jẹ́ kí n hook ẹ̀. Mo fẹ́ adjust ẹ̀ lẹ́yìn. Ẹ jẹ́ bá wa ṣe ètò. Ẹ wo, ẹ wo bó ṣe mu, ẹ wo bó ṣe ń bì. Bẹ́ẹ̀ dẹ̀ ló ní ring, ó ní bangles. Ìtí mo kọ́kọ́ fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹ̀yẹ́ lélẹ̀, ìyẹn lélẹ̀. Ṣe rí pé ó yàtọ̀? Eléyìí bold jù lọ, eléyìí bold gan. Bangles tẹ́lẹ̀ lélẹ̀. Ẹ má ìwúlẹ̀ jẹ́ yọ́nu láìlọ́nà. Ṣẹ́ tí rí? Ṣẹ́ tí rí bangles ẹ̀? Ṣẹ́ tí rí pé ó yàtọ̀? Ó kàn fẹ́ jọra wọn díẹ̀, but eléyìí bold ju the first one yẹn lọ. So òun nìyẹn. Ó dẹ̀ ní yẹ ring náà, ó ní ring, ó ní bangles, set ni. Ẹ̀yin tẹ́ bá tún wá like àwọn nǹkan tó bá bold báyìí, àwọn tiny one wà tó jẹ́ set consume tẹ́ lè lò. Tiny one ó wà. Tiny one wà tí kò bold bí eléyìí. Ẹ̀yin mummy kẹ̀dẹ̀ ní tẹ́ bá máa lo native dáadáa, tẹ́ bá gbé sórí native, even àwọn àǹkárá yìí, tẹ́ bá gbé sí, tẹ́ bá dress tán, tẹ́ ọ̀rá ya irun yín, bó dẹ̀ jẹ́ gèlè ni, tẹ́ bá gbé nǹkan yín sí, let's go the ọdún yóò yẹ. Ẹ wo yẹ ring, bold one ni. So ẹ pè mí o, ẹ̀yin mummy mi. Ẹ wo, this one is tiny. Look how tiny this one is. It's very beautiful. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kàǹkó jewelries, ẹ pè mí, màá dẹ̀ fún yín ní guarantee lé lórí. Kì í ṣe jewelries tẹ́ máa rà tẹ́ máa sáré dànù. No, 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 no. This is another one. Ẹ tún wo eléyìí, ẹ wo eléyìí náà. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe mu. Ṣe ti rí báyìí? Ẹ má jẹ́ kí n tún fẹ́ eléyìí náà sọ̀rọ̀. Ṣe ti rí? Ó fine gan. Eléyìí, ó dà pé design yẹn yọ̀kan eléyìí ló kù. Mo ti ta irú ẹ̀, ó dà pé yọ̀kan design ló kù. Òun náà set ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, jewelries wà, ẹ pè mí kájọ ṣe fídíò kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà ní kẹ́ pè mí. Lady K máa dẹ̀ máa get back sí ẹ. Mo kàn ní kí n wá wò ní ẹjọ́ ẹ̀ ní dààmú. Ẹni tí mò ń kaṣọ látẹ̀kan, Àwọn èèyàn ni mo tú ọjà fún and I thank them. Wọ́n bá mi rajà, kì í ṣàwọn à màá dẹ̀ máa get back sí àbí bá mi tọ́jú ẹ̀. So ẹ jọ, gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá bá mi rajà o. Ẹ̀yin daddy mi náà, ọjà títí yín náà wà o. Aṣọ wà tẹ́yin náà lè bá mi rà o. Agbádá wà, àwọn senator wears, ẹ wò ó lẹ́wọ̀ lára ike lẹ́yìn yẹn. Àwọn ọjà ọkùnrin náà wà. Ẹ jẹ́ patronize Lady K. Ojú òní tí yẹn ní jẹ gbèsè láyé yìí o. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ turn notification bell. Yorùbá Nation, no going back. Ẹ ṣé.